Ó dà, a ti wọlé sórí Facebook náà, a ti wà lórí YouTube. A kí gbogbo wa tẹ̀sọ́tẹ̀sọ́, a kí yín tológun tológun. Bó ti ẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ tá a fẹ́ sọ lẹ́nìí náà, ó dá lórí àwọn ẹ̀ṣọ́ aláàbò. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Bobby látòrí ìkànnì Ọmọ Yorùbá Tàtà lórí Facebook àti ìkànnì ọmọ Ọ̀gbẹ́ni Bobby lórí YouTube. Báwo ni iṣẹ́ ṣe ń lọ? How una dey? How your side? I hope everything is going as it is written. Bá a ṣe kọ̀wé ẹ̀, wọ́n mọ̀ wo bí wọ́n mọ̀ wo tọ̀hún. Ẹ bẹ́ẹ̀ bá ṣe ń wọlé níkọ̀ọ̀kan ìjèjì, ẹjọ́ ẹ mọ̀ bá mi tẹ like, ẹ mọ̀ bá mi tẹ love, kẹ́dẹ̀ má bá mi share ẹ̀. Iná ti jó dórí kókó báyìí o. Àwọn ọlọ́pàá ti gbóhùn sókè, wọ́n ti sọ̀rọ̀ síta pé ìyà ń jẹ àwọn o, àwọn òsì èèyàn gbèjà àwọn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé ẹ máa gbèjà àwọn ọlọ́pàá yín? Nítorí wípé àwọn náà ti rí àṣejù wọn. Ọlọ́pàá Nàìjíríà fìyà jẹ èèyàn gan, wọ́n fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn mẹ̀kúnnù tí ò yẹ kán fìyà jẹ, tí ò yẹ kán fìyà jẹ. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ètò ẹjẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, adúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run tẹ̀tún dá wa sí di wákàtí ọwọ́ yìí. Ọ̀rọ̀ pọ̀ ní ìwé kọ́bọ̀ tá a sọ lẹ́nìí. Lóòótọ́ ìwé náà lè mọ̀ wọ́n, ṣùgbọ́n ìwé kọ́bọ̀ náà ni, ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ ń bẹ gan-an. Ta ló kọ́kọ́ wọlé sórí ètò lórí Facebook? Bọ́dúnrìn Zekojo, àwọn ògbórúkọ eré lórí bí ẹsẹ̀ join wa ni. Welcome. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á tẹ́tí ká gbọ́rọ̀ yìí dáadáa, yóò ṣe wá láǹfààní o. Bóyá àti ẹ̀ wá mọ ìdí tí àwọn ọlọ́pàá Nàìjíríà tó ṣe ń fìyà jẹ mẹ̀kúnnù, tó ṣe jẹ́ pé mẹ̀kúnnù náà ń da gbogbo wàhálà yẹn lé lórí. Ẹ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lénìí. Ara tẹ́mi náà gbọ́ nínú ìwé ìròyìn, mo dẹ̀ tún kà á, mo tún ṣe ìwádìí tèmi náà pé èló lọ́lọ́pàá tiẹ̀ ń gbà. Ṣùgbọ́n nígbà tí mo ti ń ṣèwádìí lọ, àti ìròyìn tí mo gbọ́ àti interview tí Sowore ṣe ní lórí television station kan, lèmi náà wá wò pé ah, kò tiẹ̀ nídìí kí n máa wo iye tí ọlọ́pàá ń gbà lówó oṣù àti bí wọ́n ṣe ń fún wọn ní welfare, ilé tó ń gbé, school táwọn ọmọ wọn ń lọ. Ṣùgbọ́n kí eléyìí tí mo wá gbọ́ sétí gan ló jẹ́ kí orí mi kó jẹ́ kórí mi gbóná wípé lẹ́yìn 35, 30 years, àbí lẹ́yìn 35 years àbí 30 years kọ́, after 35 years tí ọlọ́pàá ti ṣiṣẹ́ tán, ti serve orílẹ̀-èdè tán, dáàbò bò wá, á sọ̀rọ̀ débẹ̀ náà. Bóyá wọ́n ń dáàbò bò wá lóòótọ́, bóyá wọ́n ń dáàbò bò wá, àwọn tó yẹ kí àwa tó yẹ kán máa gbèsè lẹ́yìn, kán máa dáàbò bò àwa náà ń fìyà jẹ. Àwọn tó wá yẹ kí wọ́n máa tọ́jú àwọn náà, àwọn yẹn náà wá ń fìyà jẹ àwọn. Ẹ rí wípé karma ni, n tó bá gbìn ló máa ká. Nítorí ẹ̀, àwọn ọlọ́pàá kan lára wọn, wọ́n ti ń change ìwà, wọ́n ti ń ronú pìwàdà, nítorí pé wọ́n mọ̀ pé ìyà ń jẹ àwọn, wọ́n sì mọ̀ wípé àwọn ọmọ Nàìjíríà nìkan ló lè gba àwọn kúrò lọ́wọ́ ìyà yìí, nítorí wípé òfin Nàìjíríà ò fààyè gba kí ọlọ́pàá kó ṣe protest. Òfin Nàìjíríà ò fààyè gba kọ́lọ́pàá kó daṣẹ́lẹ̀. Òfin Nàìjíríà ò wọ́n ti mú àwọn ará bíi lẹ́rú, wọ́n mú ọlọ́pàá lẹ́rú gan o, wọ́n mú wọn lẹ́rú. Èmi ti rò pé bí àwọn ọlọ́pàá ṣe ń bá àwọn ìyàwó àwọn politician tán, bá wọn gbé báàgì tán, fi umbrella sí wọn lórí, tó yẹ wípé wọ́n ti kúrò nínú ètò ààbò ìlú, ìránṣẹ́ bíi ọmọ ọ̀dọ̀ ni wọ́n ń fi àwọn ọlọ́pàá ṣe. À ó jù bẹ́ẹ̀ lọ o. Wọ́n wá sọ wípé tí ọlọ́pàá ní Nàìjíríà, kò sírú oyè tó lè gbà tó bá ti ṣiṣẹ́ fún 35 years, wípé ₦1.5 million ní owó tí ó mú lọlé. Ee, àwa ní kí ọlọ́pàá mọ́ gbàbẹ̀ tẹ́lẹ̀, a ní kọ́lọ́pàá mọ́ gba rìbá, àwa ní kọ́lọ́pàá mọ́ mọ́ sí àwọn aráàlú báṣubàṣu. Ó kàn jẹ́ wípé ó ṣe wá láàánú wípé àwọn tó yẹ kán kọjú ìjà sí, àwọn kan náà kọjú ìjà sí, àwọn aráàlú náà kọjú ìjà sí. Ṣùgbọ́n ẹ ṣàkíyèsí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pàápàá jùlọ ìwọ́de tí ó wáyé láìpẹ́ yìí, ìwọ́de ebi tán ṣe ń bàdàn, èyí tán ṣe lábújá, ẹ ṣàkíyèsí wípé àwọn ọlọ́pàá, orí wọn ti ń pé, orí àwọn ọlọ́pàá ti ń pé. Ẹ bá mi pín program yìí bẹ́ẹ̀ ṣe ń wọlé nǹkan ìjẹjẹjọ, yóò dáa fún yín. Bẹ́ẹ̀ bá ṣe ń tẹ̀ báyìí, bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ ni wọ́n mọ̀ tẹ ìròyìn ayọ̀ sọ́dọ̀ ẹ̀yin náà, sílé yín, sọ́dẹ̀dẹ̀ yín. Ẹ mọ̀ bá mi tẹ share, ẹ mọ̀ bá mi tẹ love and like. Bẹ́ẹ̀ ṣe ń tẹ love and like, kí ní tà ń sọ yóò ṣe wá láǹfààní o, yóò ran àwọn ọlọ́pàá lọ́wọ́, yóò ran àwa aráàlú lọ́wọ́ náà. Torí mi tiẹ̀ ń wò pé ṣáwọn aráàlú ṣáà lè ran àwọn ọlọ́pàá lọ́wọ́ ni, ṣùgbọ́n mo mèsì tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀yin èèyàn. Ẹ sọ wípé láyéláyé sábàdà, wọn ti kọjá àyè wọn. Kò sọ́lọ́pàá tó kò sáràlú tó fẹ́ ran ọlọ́pàá lọ́wọ́. Olúwatóyìn Ọ̀jábúlù, ìyá mi dáadáa láti Ìbàdàn, yóò dáa fún yín. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ọ́mọ̀ dídì fi ìrànlọ́wọ́ ọlọ́pàá sọ́wọ́ àwọn mẹ̀kúnnù ni, sọ́wọ́ àwọn aráàlú, nítorí pé aráàlú ló lè gbèjà ọlọ́pàá. Ọlọ́pàá ò sì gbèjà aráàlú tiwọn, ọlọ́pàá ò sì lẹ́yìn aráàlú. Wọ́n máa sọ lóòótọ́ pé police is your friend. They are not our friends o. Police ya wèrè gan sí alọ́rùn.
Àwa náà sì ti tá tán sí wọn lọ́rùn. Oríṣiríṣi nǹkan wọ́n ti fojú wa gbolẹ̀ gan, wọ́n fi wá kọ́ bọ́dì, wọ́n ṣe wá báṣubàṣu. Ṣùgbọ́n wọ́n wá fẹ́ bọ́ wá kọ̀, ọwọ́ àwọn aráàlú, àwọn ọmọ Nàìjíríà lọ́lọ́run fi àtìlà wọn sí, torí wọ́n ti bayé ọlọ́pàá jẹ́ ní Nàìjíríà. Kò sì sẹ̀yìn àwọn olóṣèlú, kò sẹ̀yìn àwọn olóṣèlú. Wọ́n ti bayé ọlọ́pàá jẹ́. Nígbà tí mo tún wá gbọ́ iye tí mi ò tiẹ̀ fẹ́ mọ iye tó ń gbà salary, ṣùgbọ́n after 30 years, ọ̀pọ̀lọpọ̀ wa aláwọn ẹ̀gbọ́n, alábúrò, aláwọn mọ̀lẹ́bí tó ń ṣiṣẹ́ ọlọ́pàá. Nígbà téèyàn bá tẹ́ bá kóbọn, ẹgbẹ́ ìbọn fún yàn pé kó máa ṣọ́ ìlú, ṣùgbọ́n ebi ń pa, ó sì níbọn lọ́wọ́, à yóò fi ìbọn yẹn dáràn, yóò fi ìbọn yẹn dáràn. Mo ti ẹ̀ gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá tó mú pẹlẹbẹ tí mi ò sùn lọ lẹ́nu iṣẹ́, wọ́n sì gbébọn dání. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ní ìrònú wọn ò papọ̀ mọ́, wọ́n ní nǹkan kan ti ta sí wọn lọ́pọlọ ni. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá ti fiṣẹ́ wọn lẹ̀. Kó sọ nínú 100% ọlọ́pàá, kò sí kí 80% mọ̀mọ́ gba rìbá. Àwọn tó dá ń bẹ̀, ìwọ̀nba péréte báyìí ni, ìwọ̀nba péréte ni. Òfin náà, àwọn tó tún wá kọ òfin láwọn olóṣèlú, wọn wá fààyè gbà wọ́n láti ṣèwọ́de. Ẹ lè rọ́lọ́pàá kó ṣèwọ́de, ẹ lè rọ́lọ́pàá kan daṣẹ́lẹ̀. Wọn daṣẹ́lẹ̀ rí nínú history Nàìjíríà? Ọlọ́pàá ò daṣẹ́lẹ̀ rí. Bí àwọn yòókù bá ń daṣẹ́lẹ̀, ọlọ́pàá ò daṣẹ́lẹ̀ rí. Michael májàkódùnmí, mo kí yín o. Ẹni Ọládélé, mo kí yín. Ọlásùnkànmí Majib Mujib Ọlásùnkànmí, mo kí yín o. Bọ́dúnrìn Zekojo, mo kí yín o. Wọn lẹ́tọ̀ọ́ àti daṣẹ́lẹ̀. Ẹ bá ń pín program yẹn àti ìpọ̀ tó. Ṣùgbọ́n nígbà tí mo wá wo iye tí senator ń gbà, senator ẹyọ kan, kì í ṣe lọ́dún, kì í ṣe ní ọdún kan o, kì í ṣe lẹ́yìn tó bá ti fipò lẹ̀ o. Ṣe ẹ̀sìn mọ̀pọ́dún mẹ́rin mẹ́rin làwọn olóṣèlú máa ń ṣe, àti senator o, àti governor o, àti ààrẹ o, ọdún mẹ́rin mẹ́rin ni. Ṣùgbọ́n wọ́n ti sọ́dọọdún 8 mọ́ wa lọ́wọ́. Èyí tó bá fi lè sọdún 4 àkọ́kọ́ báyìí, kó mọ̀ sí ọdún 4 kejì kejì, yóò le automatic ló máa ń jẹ́, àfi eléyìí tí èṣù yá ẹ̀ bá tẹ̀lé, tàbí eléyìí tó jẹ́ wípé ó ti kúrò láàrin wọn, tó ti kúrò nínú kúùsì wọn, tọwọ́ wọn ò jọ wọ́wọ́ mọ́. Àwọn yẹn ni ó ń ṣe second term. Ó dàbí ti Èkó nígbà tí ọ̀rọ̀ kí lorúkọ former governor kí kíní tó wọlé yìí, kí ẹran létí, kí Sanwó-Olú tó wọlé, kí lorúkọ governor tó wá látẹ̀pẹ́ yẹn, wọ́n jẹ́ kó ṣe second term nítorí wípé ọwọ́ wọn ò wọ́wọ́ mọ́. Ambode Kámbọ̀dé, nígbà támbọ̀dé kúrò mẹ́, Ambode nìkan ni ò ṣe second term lẹ́kọ̀ọ́. Ambode nìkan ni ò ṣe second term lẹ́kọ̀ọ́. Ẹ sì wá rántí ìwọ́de tó kọjá lọ yìí, ìwọ́de ebi, hungry protest táwọn èèyàn ṣe. Ẹ máa rí pé àwọn ọlọ́pàá ti ń gbọ́n, àwọn ọlọ́pàá ti mọ̀ wípé àwọn ò tó jẹ́ ara wọn gbé, ṣùgbọ́n àwa tó yẹ ká gbèjà àwọn náà ń dojú kọ. Ṣùgbọ́n àwọn náà ti ń tún àwọn ṣe ń sìn. Mo hope pé kò tí ì late fún wọn, mo hope pé kò tí ì pẹ́ jù fún wọn. Ọlọ́pàá ń pín omi, ọlọ́pàá ń pín bisikíìtì fún àwọn tó ń ṣèwọ́de. Mi ò gbọ́ rí ní Nàìjíríà, mi ò gbọ́ rí o. Ọlọ́pàá ń pín omi, bottle water, ó ń pín bisikíìtì, nǹkan téèyàn ó jẹ. Mo fojú ara mi rí báyìí nínú ìròyìn fún àwọn tó ń ṣe ìwọ́de. Mi ò gbọ́ rí. Ìtumọ̀ ẹ̀ ní wípé inú wọn gan ń dùn, torí èlò ọlọ́pàá ń gbà nígbà tí ó bá fi gbogbo odidi ọjọ́ 35 years sin ìlú yìí, tó wá ń gba 1.5 million? Èmi ò gbèsè ọlọ́pàá lẹ́yìn, omi ò sì wá láti gbèsè ọlọ́pàá lẹ́yìn. Ṣùgbọ́n nǹkan kan lèmi ṣàkíyèsí wípé tá a bá kóra jọpọ̀, tá a bá já ọlọ́pàá, tá a bá já wọn lẹ́yìn olóṣèlú, ẹ máa rí wípé Nàìjíríà máa dá díẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní èèyàn kan ìjà ọmọ lẹ́yìn ẹkùn. Tá a bá já ọlọ́pàá, olóṣèlú mú àwọn ọlọ́pàá lẹ́rú. Tá a bá gbìyànjú tá a já ọlọ́pàá lẹ́yìn olóṣèlú, tàbí tá a já olóṣèlú lẹ́yìn ọlọ́pàá, táwọn náà ní agbára. Nígbà tí senator ẹyọ kan fún oṣù kan tó bá ń gba 50 million, mo rò pé rọ́nà ń pa ni. Àti allowance àtowó oṣù, 50 million ní senator kan ń gbà. Nigerian senator is his take home per month is 50 million. Èèyàn kan wá ṣiṣẹ́ fún 35 years. Jẹ́ káwa náà ro nà ó, báwo la ṣe fẹ́ kí ọlọ́pàá ṣiṣẹ́? Àwọn tí ò dá, tí ò ní ṣẹṣẹ, àwọn ọ̀daràn wà láàrin wọn o. Bàdẹ̀ ṣe ní káàkiri náà nìyẹn, kì í ṣe ọlọ́pàá nìkan. Ṣùgbọ́n nígbà tí ẹ bá kó ìbọn léèyàn lọ́wọ́ wípé kó lọ́ mọ́ ṣọ́ ìlú, wọ́n ń pa àwọn ọlọ́pàá kan o, wọ́n ń pa wọ́n gan o. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá náà ń lọ Sambisa. Gbogbo àwọn ajínigbé tó ń jiyàn gbé kiri yẹn, àwọn ọlọ́pàá, mo rí ọlọ́pàá kan tíyà ẹ̀ jẹ lórí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family. Àánú mi ṣe tèmi ṣọlọ́run lórí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family ní tí ojú ẹ̀ rí.
Wọ́n ṣe ń gbé lọ sí India náà, gbogbo operation náà tí wọ́n ti sọ gbogbo part ara ẹ̀ di kíní tán, wọ́n fi ń ṣàyẹ̀wò. Ẹ wá ní kọ́lọ́pàá má gba rìbá lójú títì, ẹni kọ́lọ́pàá má ṣe báṣubàṣu. Wọ́n á ṣe yánmayànmá, wọ́n á ṣe yánmayànmá nígbà tí wọ́n bá serve orílẹ̀-èdè fún 35 years. Ẹ̀yin tí bàbá yín jọ́lọ́pàá tàbí táwọn èèyàn yín jọ́lọ́pàá, tẹ́gbọ́n yín àbábúrò yín jọ́lọ́pàá, ah, ara tí tó fi ń ṣìwàwù rèé o, ara tí àwọn ọlọ́pàá fi ń ṣìwàwù rèé o. Tá a bá wá mẹ́nu lé bí wọ́n ṣe ń fún wọn láṣọ àti welfare wọn, a ní kúrò lórí topic lé ní. Ṣùgbọ́n tó wá bí mi nú jù ní ti àwọn governors, àwọn gómìnà. Ẹ sì mọ̀ pé ààrẹ wa ń sìn náà, Aṣíwájú Tinubu, àwọn náà ti ṣe gómìnà rí ní Èkó. Ń tán dálẹ̀, èmi ò tiẹ̀ mọ̀ pé take home tí wọ́n tún pọ̀ tó yẹn lẹ́yìn pension. Òfin Nàìjíríà dẹ̀ sọ wípé téèyàn ò bá tí ì lo ọdún 10 níṣẹ́ ìjọba níbi tó ti ń serve yẹn, wípé kò yẹ kó gba pension. Nítòfin Nàìjíríà sọ nìyẹn, pé kò yẹ kó lẹ́tọ̀ọ́ sí pension àfi tó bá ti lo 10 years, ó kéré jù tó ti lo 10 years. Ṣùgbọ́n gbogbo àwọn tá à ń fi sípò yìí, wọ́n fi ọwọ́ agbára nígbà tán jẹ́ gómìnà, wọ́n fọwọ́ agbára wọ́n fi tún òfin ìpínlẹ̀ wọn kọ́. Abájọ gbogbo allocation tó ń gbà látòkè, gbogbo allocation tó ń lọ state, àṣẹ pension àwọn former governors náà fi ń san. Tẹ́ bá gbọ́ iye tó fi ń san pension every month lọ́dún, ó ní agbára. À ń bọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation o, torí ilé tí ò bá ní foundation, tí ò ní òpómúléró, irọ́ là ń kọ́ o. Tó bá jẹ́ wípé gbogbo foundation tá a ní ti Nàìjíríà náà la fẹ́ gbé wọ Yorùbá Nation, yóò le díẹ̀ o, ó máa le gan. So ìyà ń jẹ ọlọ́pàá o. Ìdí tí àwọn ọlọ́pàá ò fi lè ṣe déédéé ni o. Ìdí tán fi lè ṣe déédéé rè, wọ́n lè ṣe kán má gba bribe, wọ́n lè ṣe kán má gba àbẹ̀tẹ́lẹ̀, wọ́n lè ṣe kán má gba kíní tán ni wọ́n gbà mọ́. Tán bá fẹ́ lọ bail èèyàn, bail, ọlọ́pàá máa gba bail dọ̀la. Ọlọ́pàá wọ́n máa gba bail di ọ̀la ni. Ẹni mo jẹ́ ọmọ Sàjà TV, mo kí yín o, ẹ má bínú, mo yẹ korúkọ yín. Debbie Oyetola, God bless you, my sister. Kẹ́hìndé Janet Ogundeyi, God bless you o. Shekinat Adeoye, God bless you. Matthew Ogun kìíní kan, God bless you. N ò rí dáadáa. Ọlọ́pàá ò lè ṣe kó má gbàgbé tẹ́lẹ̀ o. Pápánbárì ẹ̀ wá ní àwọn gómìnà, iye tó fi ń san pension fún wọn, tí òfin dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n gbọ́dọ̀ lo ọdún 10. Tí gómìnà bá dẹ̀ lo first term àti second term, tó lo term méjì, 8 years ló bọ́ sí yẹn, kò pé 10 years. Adémọ́lá bá mi mọ́re, mo kí yín o. Ọlọ́run ní ṣètò àjọ ń ṣe náà ni o. Ọlọ́run ní fún wa ṣe, Ọlọ́run la látìlẹ́yìn wa. Tí gómìnà bá ṣe two terms, 8 years ló bọ́ sí, kò pé 10 years. So òfin gan ò fààyè gbà wọ́n láti gba pension, òfin ò fààyè ẹ̀ lẹ̀. Ká wá sọ wípé nígbà tán bá tún wá wọ pension tán, ṣé mọ iye tó ń gbà ṣá? Ṣé mọ iye tí gómìnà ń gbà? Mo kọ́ lẹ̀ bí wọ́n ní gómìnà máa gba 30 million per year. Ẹ bá ń pín program yìí, yóò ṣe wá láǹfààní. Ẹ mọ́ torí pà ń sọ̀rọ̀ ọlọ́pàá, ó níbi tá à ń lọ lórí ẹ̀. Former governor tó ti ṣe former governor rí, á gba 30 million per year. Ẹ bá ń pín sí 12, ₦30 million per year. Ẹ̀ṣẹ̀ yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, tó bá jẹ́ pé first time ló ṣe bí Táǹbọ̀dé, ó gbọ́dọ̀ ní ilé kan, wọ́n máa fún ní ilé kan, ilé ẹyọ, ilé odidi ilé kan lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé two times ló ṣe, bí irú ti Akéwèjẹ tí ń kú, tí ó tó kú òun bẹ́ẹ̀ nísìn, ìyẹn Sanwó-Olú, ó máa nílé lẹ́kọ̀ọ́ ẹyọ kan, ó máa ní ẹyọ kan sàbújá, ó jẹ́ méjì. Ó dà. Ẹlẹ́ẹ̀kẹta, mọ́tò mẹ́fà tuntun yányán, tear rubber tuntun yányán, brand new tear rubber. Ó gbọ́dọ̀ mọ gba mọ́tò mẹ́fà láàrin ọdún 3 síra wọn, lálàfo ọdún mẹ́tẹ̀ẹ̀ta tó ti kúrò lórí oyè. Ẹ bá ń kalẹ̀ ní èjì ń sìn tábàkà ìgbà tí Ambode ti kúrò lórí oyè àbí ìgbà tí bàbá wa Babátúndé Fáṣọlá ti kúrò lórí oyè, yóò mọ̀ ti ju 3 years lọ, á ti mọ̀ lọ 6 years. Mọ́tò mẹ́fà mẹ́fà, ẹ̀sìn yẹn lẹ́ta. Ẹlẹ́kẹrin bẹ̀, free medical care fóun àti gbogbo àwọn ọmọ rẹ̀ àti gbogbo àwọn ẹbí ẹ̀ tó bá forúkọ wọn bẹ̀. Free medical care, even kó fi mọ́ àwọn ní wọ́n tún mọ́ san allowance àwọn àwọn cook, àwọn ọmọ ọ̀dọ̀ fún lẹ́yìn ìgbà tó bá ti kúrò lórí oyè. Allowance àwọn cook, àwọn ọmọ ọ̀dọ̀, àwọn náà sì gbèsè lé ọlọ́pàá lọ́wọ́. Àwọn náà ń kówó jẹ́ jù. Àwọn náà ní àwa ń bọ́ ọlọ́pàá. Ẹ̀yin náà wọ̀rọ̀ dáadáa, ṣó yẹ ká máa bú ọlọ́pàá? Ṣùgbọ́n èṣù tó máa ṣe àwọn ọlọ́pàá náà, àwọn ọmọ Nàìjíríà, àwọn masses tó yẹ kán máa dọ́gbọ́n gbèsè lẹ́yìn, àwọn náà tún wá lọ iṣẹ́ tí àwọn olóṣèlú tó ń fìyà jẹ wọ́n bá wá rán wọn, iṣẹ́ yẹn náà wá ń jẹ́. Ẹ̀wọ̀n tán fojú wa rí ní EndSARS. Eléyìí tán ṣẹ̀ wá ń ṣe ń sìn tí ọlọ́pàá ń ra omi bottle water, tó ń ra biscuit fún àwọn ọmọ Nàìjíríà ní protest. Ó yẹ kán ti máa ṣe tipẹ́. Ó yẹ kán ti fìfẹ́ hàn àwọn ọmọ Nàìjíríà tipẹ́, káwọn ọmọ Nàìjíríà mọ̀ wípé a kì í ṣe ọ̀tá wọn, àwọn náà kì í ṣọ̀tá wa. Kán dá ọ̀tá wọn gangan mọ̀. Àwọn ni wọ́n dẹ̀ ń lò tí wọ́n fi ń fìyà jẹ aráàlú. Àwọn náà máa kó bọn lé lọ́wọ́ pé ẹ lọ́ọ́ fìyà jẹ wọ́n. Ẹ sì mọ òfin Nàìjíríà, àtọlọ́pàá àti army, góònà gbọ́ wọn gbọ́ kọ́ọ̀mù. Bẹ́ẹ̀ ni Tinubu signed the law before leaving as Lagos State governor. Òun ló sign law yẹn lẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn state ló ti wá tẹ̀lé law yẹn. Mo ti ẹ̀gbọ́n ti Akwa Ibom, ₦200 million. Ẹ gbàgbé 30 million, ₦200 million ní former governor Akwa Ibom ló sign. Àwọn ìpínlẹ̀ kan nílẹ̀ Ìgbò ni mo gbọ́ wípé wọ́n yarí tí former governor. Ẹ rí nígbà kan tí former governor Ogun State, Gbénga Daniels, tó jáde, àtàwọn kan náà ń bàdàn lọ́yọ̀ọ́ tó ní pension àwọn tó yẹ káwọn máa gbà, àwọn forgo ẹ̀. Mo kàn ń wò wọ́n báyìí pé orí yín ti burú. Ládùúrú owó tẹ́ kó jẹ nígbà tẹ́ ṣe governor, ládùúrú owó tẹ́ kó jẹ, ṣe rí pé orí àwọn aráabí ti burú? Àwọn ọlọ́pàá yìí, ibi tó yẹ kán dojúkọ kán náà dojúkọ, ibi tó yẹ kán kẹ̀yìn sí, ibẹ̀ náà dojúkọ. Àwọn náà wá sọ di igbá àwúwọ́, igbá ìgbálẹ̀. Àwọn náà sọ dẹrú, wọ́n ti sọ wọ́n dẹrú Nàìjíríà. Ẹ lọ bí, ẹ lọ bẹ̀rùn, ẹ lọ sí eléyìí. Àwọn ọ̀gá wọn náà wá máa dà wọ́n síbàṣìbò. Ṣùgbọ́n ó jọ pé àwọn ọlọ́pàá Nàìjíríà ti ń gbọ́n sìn, torí mi ò gbọ́rú ẹ̀rí inú tàn, mi ò dẹ̀ fojú ara mi rí látìgbà tí mo ti gbọ́njú nù Nàìjíríà wípé wọ́n ń ṣe ìwọ́de, ọlọ́pàá wá nìkan mọ́ fún àwọn tó wá ṣèwọ́de, tó jẹ́ pé tẹ́lẹ̀ bọ́n bá yin tear gas, wọ́n á lo mọ́tò olómi gbóná. Tán bá lo mọ́tò olómi gbóná, wọ́n á lo kùmọ̀, lo kóńdó. Bọ́n bá lo kóńdó, wọ́n á lo bọn lọ́tà àbọ̀n, wọ́n á lọ́tà àbọ̀n. Àwọn ọlọ́pàá náà wá ń há pure water, wọ́n wá so ìbọn wọn rọ̀, wọ́n wá há pure water fáwọn tó ń ṣèwọ́de. Ń tó yẹ kán ṣe gán nígbà EndSARS nìyẹn. Mo rí bẹ́ẹ̀ ṣe wọlé nǹkan kejì yẹn, bẹ́ẹ̀ ṣe wọlé yẹn náà, assignment yín, homework yín, ẹ mọ̀ bá ń share ẹ mọ̀ ṣe àjọ ẹ̀ kan péré lọ, ẹ tẹ̀ share. N tó yẹ kán ṣe ní EndSARS fún wa rèé o, n tó yẹ kán ṣe ní o. Ó wá di wípé àwọn ganan wá ń kọjú ìbọn sí aráàlú, ṣùgbọ́n àwọn náà ti ń mọ iyọ̀ ládùn ọbẹ̀. Bó o bá fi gbogbo ọdún ayé ẹ̀sìn ìlú ẹ fún 35 years, tó wá gbé wọ́n ẹjọ́, èlò ní 1.5 million tá a bá ṣe sí dọ́là báyìí? 1.5 million tá a bá ṣe sí dọ́là kò tó $1,000. Láfítà tó ti sin gbogbo òlú ẹ̀ tán, wọ́n gbọ́dọ̀ fún ọmọ NYSC gan nírú yẹn tó bá sin, tó bá ṣe àgùnbánirọ̀ fún 10 years péré. Tinubu didn't build one school for 8 years in Lagos State. Jakande built all the school in Lagos State in 4 years. Ah, mo máa rò pọ́n ní Tinubu kọ́ àwọn school kan. Òkè kíní ló kọ́ school? Fáṣọlá kọ́ ilé, ó kọ́ school. Ẹ ṣọ́ àpẹ Tinubu ò kọ́ school kankan nígbà tó jẹ́ gómìnà l'Ékòó. Tí bàbá dẹ̀ ń lé ẹnu wípé ń táwọn sọ Èkó dà, àwọn fẹ́ sọ Nàìjíríà dà. Àwọn èèyàn ti ń fi wọ́n sílẹ̀ yẹ̀yẹ́ náà, wọ́n ti ń fi wọ́n pa pé ìwọ tó mọ́jíìkì tó lóò ṣe lẹ́kọ̀ọ́, ó ṣe ṣerú ẹ̀ ní Nàìjíríà. Àwọn ọlọ́pàá ti gbọ́n. Bàbá wa Kamorudeen Ali, àwọn ọlọ́pàá náà ti ń gbọ́n, ojú wọn ti ń là nígbà tí ebi ń pa wọn náà. Gbogbo owó tó sì ń rí gbà lọ́wọ́ àwọn aráàlú ń gbà kan, àtọwọ́ onímọ́tò àti gbogbo ẹ̀, wọ́n rí gbà mọ́. Ọlọ́pàá mú yàn kankan lọ police station ní ìsìn, kó tó rówó, kó tó rí owó gbà lọ́wọ́ rẹ̀ yóò pẹ́, torí àwọn gan rí bílù ṣe le, wọ́n rí bílù ṣe le. Èló sì ní salary ọlọ́pàá? Torí wọ́n ní Buhari gan ló increase kìíní yẹn by 800%.
Lówó yẹn fi wọ 1.5 million tán máa gbà as gratuity after 35 years tán bá ti serve orílẹ̀-èdè. Àwa ń bọ́ ọlọ́pàá, àná ń gba rìbá. Àwa ń bọ́ ọlọ́pàá, àní wọ́n ń ṣe yamayama. Àwa ń bọ́ ọlọ́pàá, ní wọ́n ń ṣìwàwù. Kò síbọ̀n ṣe ní ṣìwàwù. Èèyàn lè ṣerú iṣẹ́ l'under irú condition yẹn kó mọ̀ sí ìwàwù, yóò ṣìwàwù. Nígbà tó táwọn náà ti wá ọ̀nà àbáyọmí fúnra wọn, wọ́n ti wọ́nà àbáyọmí fúnra wọn. Iye tí aráàlú tọ́lọ́pàá mú tó ń ra rice, iye ẹ̀ náà ni ọlọ́pàá ti ń mú yàn náà rà. Iye ẹ̀ ni ọ̀nà ìdàtà ní sọ ọlọ́pàá di ìgbẹ̀wù dání. Ó yá, wọn gbé báàgì fún ìyàwó wa, ìyàwó governor, ìyàwó commissioner, ìyàwó chairman of local government. Gbogbo wa allocation tó wá ń wọlé every month, every month, wọ́n wá ń fi ẹ mọ̀ tí wọ́n fi ń san pension ní Èkó, odidi Èkó mẹ̀yẹn, ẹ mọ̀ tí wọ́n fi ń san pension. Ẹ wá ní kínú akéwèjẹ Sanwó-Olú mọ́dún, ó ti retire sínú owó, inú ọlá, inú ọlá, inú ọlà. Abájọ tí ò ṣe kan àwọn senator wa, 50 million náà ń gbà lóṣù. Mo rò pọ́n ń parọ́ ni, àfìgbà tí mo gbọ́ lẹ́nu Sowore náà àti lẹ́nu àti ìwádìí tèmi náà ṣe. Ẹ jẹ́ àwáwọ̀rọ̀ kọ̀ọ̀ká fi ṣàdá o. Eléyìí ló máa dífá fún Yorùbá Nation. Ṣùgbọ́n kí Yorùbá Nation tó dé, a dúpẹ́ wípé bákanbàkan àwọn nǹkan kan ti ń yọjú ní àti ọ̀dọ̀ ìjọba. Bọ́n tiẹ̀ ṣe referendum, bọ́n ṣe ìpàdé àpérò kankan lórí ọ̀rọ̀ bọ́n ṣe máa tún òfin ṣe, torí òfin 1999 constitution yẹn, òfin olè ni. Ṣùgbọ́n eléyìí tán tẹnumọ́ yìí kan bá wa ṣe o, torí wọ́n ní bí ìgbín bá tẹnumọ́ gígùn ní ogun o. Kan bá wa ṣe láṣeyànjú o. Tá a bá ní àwọn ọlọ́pàá ìpínlẹ̀, bí ò tiẹ̀ mọ̀ bí wọ́n ṣe fẹ́ finance ọlọ́pàá ìpínlẹ̀ nígbà tí ọlọ́pàá federal tí à ń jẹ wọ́n tó yìí. Mi ò mọ̀ bọ́n ṣe fẹ́ finance, mi ò mọ iye tó fẹ́ san fọlọ́pàá ìpínlẹ̀. Bóyá yẹn ló máa jẹ́ kí gbogbo ẹ̀ lójútùú. Bet a ti ń sanko ọ̀nà Yorùbá Nation lẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ state police tí bàbá wa Tinubu fẹ́ ṣe. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, bá a bá gba Yorùbá Nation tán, ṣé bá ṣe mọ̀ ṣe náà rèé? Yorùbá Nation, bẹ́ẹ̀ yóò bá kọ́lé, á ti kọ́kọ́ fi ìpìlẹ̀ lélẹ̀. Ìpìlẹ̀ wo la fi lélẹ̀ ní Yorùbá Nation? Kí la ti ní? Àbí bẹ́ẹ̀ yóò bá ṣe àgbà nǹkan, ẹ wo ilẹ̀ Ìgbò ń sìn Abá, wọ́n ti gé Abá kúrò lára àwọn tó ń lo iná Nàìjíríà báyìí, national grid, iná ara wọn náà ń lò. Bí ìgbà tí wọ́n ti dá dúró ni ní Abá, bí ìgbà tó ti dá dúró ni. Kí làwa Yorùbá ti ṣe? Kí la ti ṣe? Torí gbogbo ogun yẹn ń sìn tán bá ti pín tán, ọ̀pọ̀lọpọ̀ ò ní bá wa o. Èyí tó bá wà ní state wa, tó wà ní west, òun ló máa bá wa lọ o. Èyí tó bá wà ní west ló máa bá wa lọ o. Mélòó ni nǹkan tá a ní? Ṣé Èkó tá a gbójúlé yìí nílẹ̀ Yorùbá, ṣé Èkó ready láti bá àwọn yòókù ṣe? Níbo ni ṣáà ní ibi tí wọ́n ti ń generate iná bíi ìta sódà tó bá pín ogún yóò kàn wá? Torí wọ́n máa pín ogún o, ọ̀pọ̀lọpọ̀ mọ̀, wọ́n á pín ogún ni, wọ́n á dẹ̀ pín dọ́gbandọ́gba, wọ́n á pín dọ́gbandọ́gba. Ibi tá a ti ń wa gold, àwọn wo ló ń wà báyìí báyìí? Mo gbọ́ pé àwọn kan ló wà ń díẹ̀ tán jí wà. Ṣé bá a ṣe fẹ́ máa ṣe náà nìyẹn? Kò sí ẹ̀mọ̀ ìrọ̀ kankan, kò sí mọ̀ ìrọ̀ kankan tá a gbé kalẹ̀, kò sí innovation, kò sí invention. Àwọn Ìgbò náà ló ń ṣe mọ́tò ní Nàìjíríà. Ọmọ kò síbi tó ti ń ṣe mọ́tò ńlẹ̀ Yorùbá o. Àwọn Ìgbò ló ń ṣe mọ́tò ńlẹ̀ ní Nàìjíríà. Àwọn Ìgbò náà ti níná báyìí, àwọn náà ń ṣe almost everything. So tọmọ tí Biafra bá dé lónìí, wọ́n ti ní àwọn nǹkan pẹ́pẹ́pẹ́, wọ́n ti ní. Mi ò mọ táwa ní o, bóyá epo elépo, epo rọ̀bì ti Niger Delta, bóyá ńlá dẹ̀ gbójúlé, torí gbogbo eléyìí ó wà lóńdó, epo wà ní Àkúrẹ́, epo wà ní nǹkan kan, àti ní nǹkan kan, àti ìbẹ̀rẹ̀ rẹ̀, àti ìbẹ̀rẹ̀ o. Ẹ dẹ̀ bá wa sọ fún bàbá Sunday Igboho, lóòótọ́ àwa ò ní gbà kan fẹ̀rẹ̀ rẹ wọn o, àní gbà kan bú wọn o, ṣùgbọ́n kan jogun omi o. Bàbá Sunday Igboho àtẹ̀yìn èèyàn wọn, àwa ò sí lẹ́yìn èèyàn kankan bí o, bí ó ṣe dáa làwa ń bá kiri. A máa ń yin bàbá wa Sunday Igboho ń bí gan, a máa ń gbé sàdánkátà fún wọn, ṣùgbọ́n tán bá ṣe tí ò dáa, á jẹ́ kán mọ̀ o.
Kò sí tó kan bàbá wa Sunday Ìgbòho pẹ̀lú ọ̀rọ̀ Kánú báyìí. A ní kí wọ́n mọ́ gbèsè Kánú lẹ́yìn, àwa ò sì ní kán gbèsè lẹ́yìn, ṣùgbọ́n kán fi ọ̀rọ̀ Biafra lẹ̀. Kì í kò tọ́ sí wọn lẹ́nu láti wá máa sọ wípé nǹkan kan náà làwọn àti Kánú. Wọ́n tún fẹ́ kó bọ́ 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 ara wọn lọ́wọ́ nìyẹn o. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tọ́lọ́run ti bá wọn yọ kúrò lọ́wọ́ wọn, wọ́n fẹ́ tún fi gágá, wọ́n fẹ́ fi múra wọn lọ́wọ́. Nígbà tẹ́ bá lọ ń sọ wípé ẹ̀yin àti Kánú nǹkan kan náà lẹ́jọ́ ń ṣe, à ó yàtọ̀ o. Ẹ bá wa sọ fún bàbá wa Sunday Ìgbòho, tọ̀wọ̀tọ̀wọ̀ la fi sọ fún wọn. Bàbá wa Sunday Ìgbòho, bá ṣe nífẹ̀ẹ́ yín tó la ṣe ń sọ fún yín. Àwa nífẹ̀ẹ́ yín o, la ṣe ń sọ fún yín wípé ẹ jọ̀ọ́, ẹ mọ́ sọ bá mọ̀, ẹ kó ọ̀rọ̀ yẹn jẹ. Ẹ̀yin àti Kánú kankan náà kọ́ lẹ́jọ́ ń lé o, ọ̀nà kan náà kọ́ lẹ́ ń gbà lé o, kankan náà ẹ nǹkan kan náà kọ́ o, ìkankan náà kọ́ o. Wọ́n bá fi Ìgbò àti Yorùbá lẹ̀ pé ẹ lọ para yín, àbí ẹ kàn tiẹ̀ mọ́ sọ pé kán lọ para wọn, kán ní ẹjọ́ rìn, ẹjọ́ kọ́wọ́ rìn lọ bí Ìgbò ó pojú ẹ̀yìn, yóò ṣe Yorùbá ń sùtà. Ẹ gbàgbé, àwa ò dájọ́ ọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀, àdọ́jọ́ ẹ̀yà, àdájà ẹ̀yà lẹ̀ o. Ṣùgbọ́n bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Àtìgbà tí ọ̀rọ̀ Awólọ́wọ̀ ti ṣẹlẹ̀ nígbà tí Tojúkú, àwọn Ìgbò wọn dáríjì Yorùbá, wọn dáríjì Yorùbá. Mi ò dẹ̀ mọye Ìgbò tó jáde nígbà tí wọ́n mú tán mú Sunday Ìgbòho sínú àhámọ́. Mi ò mọye Ìgbò tó jáde tó ní kán fi Sunday Ìgbòho lẹ̀. Lẹ́yìn ìgbà tó tún wá fi Sunday Ìgbòho lẹ̀, tó tún wá wọ Nàìjíríà wá sókú ìyá ẹ̀, ariwo táwọn ọmọ Ìgbò tún pa ni wípé kí ló dé, wọ́n tún ń ṣe sánà nínú, wọ́n tún ṣe ìlara wa, wọ́n ń ṣe ìlara Ìgbòho torí pé ó ti jẹ́ ọmọ Yorùbá ló wà ń bẹ̀, kìnnì kan kìnnì kan, ẹ ó fi Ìgbòho lẹ̀, kò wá fi Kánú lẹ̀. Sí ọ̀nà tí Ìgbòho gbà ní Kánú gbà? Sọ́nà tí Ìgbòho gbà ní Kánú gbà? Ológun mélòó, ọlọ́pàá mélòó tó jọ́lọ́pàá Nàìjíríà àti sójà Nàìjíríà mélòó ni ọmọ Yorùbá àtàwọn èèyàn Sunday Igboho pa nítorí pé àwọn Yorùbá nìṣẹ́? Ìsímọ́lé àbí ìsémọ́lé àbí ìséde àbí kí lẹ́ mọ́ pé tán máa ní ẹ mọ́ jáde, mélòó ni Sunday declare lẹ̀ Yorùbá? Ẹ mọ́ lọ́jà, ẹ mọ́ su, ẹ mọ́ tọ̀, mélòó ni Sunday Igboho declare nílẹ̀ Yorùbá? Nǹkan ogun mélòó ni Sunday ló kó jáde tó ní kẹlẹ́ ọmọ fi bá àwọn ológun, ọmọ ológun Nàìjíríà jà? Aṣọ ogun àbí gbogbo aláṣẹ àrí Sunday Igboho, tìbílẹ̀ ló ń wọ̀, tìbílẹ̀ ni àtàwọn ọmọ rẹ̀, tìbílẹ̀ ló ń wọ̀. Aṣọ àmì mélòó náà kó jáde tán láwọn náà ti ní, àwọn yẹn ti declare. So kí bàbá Sunday kan jogun omi o, ẹ mọ̀ kó bọ́ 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 ra yín lọ́wọ́ o. Bọ́lọ̀ ń bá yọ yín bẹ̀, ọ̀nà wà tẹ́ lè fi gbè sí ọmọ Ìgbò lẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ dá sí ti Biafra. Ẹ má yẹ kéèyàn kankan tì yín o. Àwọn kan ló ti bàbá yẹn sọ̀rọ̀ yẹn o. Ẹ má yẹ kéèyàn kankan tì yín gbọ̀ngbọ̀n o. Bẹ́ẹ̀ bá máa gbè sí ọmọ Ìgbò lẹ́yìn, ẹ tiẹ̀ jẹ́ kọ́kọ́ kan yanjú tiyín iná. Ẹ jẹ́ kan yanjú tiyín iná o, torí àwọn èèyàn sì ń fẹjọ́ yín sùn kiri. Àwọn ọ̀tá yín ò sinmi, wọ́n ń fẹjọ́ yín sùn àwọn ológun, wọ́n ń fọ́n rojọ́ yín kiri, wọ́n ń ṣẹ̀tanú. Bẹ́ẹ̀ náà múra àwọn bàbá bàbá kan, ìkan náà báyìí ó jókòó rẹ̀ gẹ̀dẹ̀, ó lóun lágbára ju Sunday Igboho lọ, kí Sunday Igboho bọ́ta kó jẹ́ káwọn jọ dògún lẹ̀. Wọ́n ń wò báyìí pé ah, ọmọ Yorùbá, Yorùbá lè sọ̀tà láǹlọ rèé o. Sáwọn eléyìí, èèyàn dàgbà òní ó kọ́gbọ́n o, àgbàlagbà máa gọ̀, torí ọmọdé tó bá gọ̀ láti kékeré, tó bá fi lè dàgbà náà, yóò gọ̀ tẹnutẹnu, yóò gọ̀ tẹnutẹnu. Tí wọ́n bá dẹ̀ fẹ́ ká dá ọmọ pọ̀ ní Mercy, bóyá àti Yorùbá àti Biafra, kí gbogbo wa jọ kúkú mọ̀ pé àjọ ń jàjà yẹn, bóyá n ta fẹ́ ṣe nìyẹn báyìí, bóyá yóò mú kí ìrìn wa yá. Ṣùgbọ́n mi ò lérò bẹ́ẹ̀, mi ò lérò pé ó máa jẹ́ kí ìrìn yẹn yá. Kó ní kálukú ṣe tiẹ̀ kó lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni, kó ní kálukú ṣe tiẹ̀ kó lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àwa náà la ní kélédè èdè tá a ní tó pọ̀, kò jẹ́ ká lè mọ bó ṣe ń lọ. Òun ló ń da Nàìjíríà rú.
Kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ọ̀nà táwọn mọ̀ nìyẹn tán mọ̀ fi ṣe ọ̀nà wàhálà, ọ̀nà ogun kan tọ̀ kan mọ̀ tọ̀ ọ̀nà wọn. A lè mọ̀ béèrè fún nǹkan kan náà lóòótọ́, ṣùgbọ́n àwa ò béèrè, àwa ò para wa, a sì pa àwọn ọlọ́pàá àti àwọn army Nàìjíríà nítorí pé à ń béèrè fún Yorùbá Nation. In fact, ilé ẹjọ́ gan ti dá Sunday láre yẹn, Sunday Igboho, ilé ẹjọ́ ti dá láre tó tún ní wọ́n máa, ìjọba Nàìjíríà máa san owó ìtanràn fún torí ìgbésẹ̀ tí DSS gbé yẹn. Wọ́n ní ó ní kọ́nù nǹkan ọ̀nù. So kí bàbá Sunday Igboho má wàá torí ìyẹn tọ́lọ́run ti yọ yín. Ah, Ọlọ́run ló yọ yín. Má jẹ́ káwọn kan wá tì yín. Àwọn tó dẹ̀ ń tì yín kẹ́ máa sọ̀rọ̀ Kánú yẹn, àwọn yẹn gan wọ́n tún ń ṣe lára yín ni pé ẹ ti ní freedom. Wọ́n ń ṣe lára yín ni o. Kò sí àwọn gbogbo fídíò àwọn ọmọ Ìgbò tó ń ṣe káàkiri yẹn àtàwọn ológun wọn tán láwọn ń claim Biafra, tán fún Tinubu ní kinní kan, táwọn gbogbo kan náà tán láwọn ó pa kinní ẹ̀mí Tinubu pé ẹ̀mí ẹ̀ òde tí ò bá fi Sunday Igboho lẹ̀ àti ò bá fi Kánú lẹ̀ toró ti fi ọmọ ìyá ẹ̀ lẹ̀, ó fi ìtara ni. Imagine Kánú sì mú yín sínú àhámọ́, wọn ní ọmọ Ìgbò ní dárúkọ yín o, tí wọ́n nìkan náà máa dárúkọ, wọn ní dárúkọ yín. Tó bá sì jẹ́ Òbí ló wọlé ẹ́, tó jẹ́ yìí ni wọ́n mú mọ́ ṣe mú Kánú yìí, bí wọ́n ṣe fi ẹ̀yìn lẹ̀ yìí náà ṣe máa tú Kánú lẹ̀ o. Ká ló bí ló wọlé, bí wọ́n ṣe tú yín lẹ̀ tẹ́ ẹ̀ rìn fandafanda ẹ̀hẹ́, bẹ́ẹ̀ náà ṣe máa tú Kánú lẹ̀. Ìgbà yẹn lẹ́ máa mọ̀ pé ọmọ Ìgbò nífẹ̀ẹ́ ìrà òfẹ́ kòkòrò dénú. Ẹ bá tiẹ̀ wá dá sọ̀rọ̀ wọn lábẹ́lẹ̀ ni, ẹ má jẹ́ kán tún yí ọ̀rọ̀ Biafra mọ́ ilé tẹ́ tẹ́ tí tẹ́ tá àti kúrò nú ẹ̀ yìí. Yorùbá Nation láti kúrò nú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá àgbàlagbà nọ́mbà yín jà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń ṣẹ̀tanú yín lẹ̀ Yorùbá tẹ́ wà gangan. So ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kó gún mi o. Páwa tá a nífẹ̀ẹ́ yín dénúdénú, tọkàntọkàn, ẹ má jẹ́ kán lùlù máa jó lọ mò ń wẹ̀ yẹn o. Ẹ má jẹ́ kọ́ta tún yọ̀ yín lẹ́ẹ̀kejì o. Ẹ má jẹ́ káwọn ọ̀tá yọ̀ yín lẹ́ẹ̀kejì, kán má ní ẹ àwọn ti dà ṣiṣẹ́ sí yín lágbádá o. Ẹ̀yin la rí o, ẹ̀yin là ń wò o. Ẹ ń bá lákìkanjú ni o, kì í ṣe ẹni tó lè sòyìnbó o, kò ń ṣẹni tó lówó lọ́wọ́ o, kò ń ṣẹni tó ń fi oògùn tó fi ń dánu, ṣùgbọ́n tó lákìkanjú kankan tó jẹ́ kí n láìkí Sunday Igboho ni. Ẹ bá ló sọ̀rọ̀ jù, ẹ bá ló ṣe kò kàn mí, kò sẹ́ni tí ò ní tiẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n ó ní akíkanjú. Kò tí ẹ yẹ kó dá sọ̀rọ̀ Yorùbá Nation mọ́, ó yẹ kó ní kẹ́ fòun lẹ̀ ni. Ẹ̀yin lẹ tí ń débi tó ń dé yìí, torí ẹ̀ tó dẹ̀ tún dá sí i kan náà wá fi ọgbọ́n gidi kan fi ṣe ọbẹ̀ òkè ń mì nìkan àgbà kan jọ̀ kan tún ibi ọlọ́rọ̀ sísọ ìkan tún bẹ̀ ṣe. Àwa ò tó bú yín o, ṣùgbọ́n ẹ tún ibi ọlọ́rọ̀ sí, ẹ mọ́ farabalẹ̀, ẹ yára láti gbọ́, ẹ lọ́ra láti fèsì, ẹ lọ́ra gan-an láti máa sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ máa fast, ẹ máa yára láti gbọ́, kẹ́ mọ̀ kó pamọ́, ẹ ṣe bí ẹni tí ò gbọ́, ẹ fi gbígbọ́ ṣaláì gbọ́. Ọlọ́run ó bá gbọ́wọ́ yín sókè o. Ọlọ́run kò ní jẹ́ kẹ́ ẹ ṣubú dànù. Bàbá Sunday Igboho, ẹ̀ ní ṣubú dànù. Ìtarapa nífẹ̀ẹ́ yín ni o. Àwa ò sínú àwọn tí wàá ń ṣe ìlara o. Ìtara làwa ní o. Ìtara yàtọ̀ sí ìlara o. Àwọn míì lè jáde kan sọ̀rọ̀ bàṣùà ìkànlá ní náná ń pe Sunday lórúkọ tó ń pè ní ákè lórúkọ tí wọ́n ní lédi pè. Ẹ ti máa mọ̀ wípé ara àwọn onílara nìyẹn. Wọ́n lẹ́lẹ́lẹ́nu ń já wáyà. Ẹ ti máa mọ̀ pé ìlara ni. Ṣùgbọ́n ìtara, ìtara tó bá ní ìtara, ẹ mọ̀ wọ́n ní ìtara abiyamọ, ìtara ni ó ń ṣe wá o. Àwa ò lára yín o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ rọra máa sọ̀rọ̀. Ọlọ́run á fún yín lọ́gbọ́n. Àmọ̀pẹ́ yín lójú yín rí. Ẹ̀yin náà wá kó bọ̀n ká mọ́lé, ẹ̀yin ni wọ́n wá pa, ẹ̀yin ni dẹ̀ ní kọ́kọ́ lẹ gbé Yorùbá Nation dání, ṣùgbọ́n ẹ̀yin gangan lọ́lọ́run fi ṣe ògo Yorùbá Nation. Kò sí tẹ́nìkan sí, ẹ̀yin lọ́lọ́run pè lógo Yorùbá Nation. Àmọ̀pá ẹ̀yin nìkan kọ́ lẹ gbà á, gbogbo wa náà la ní ipa tá a máa kó. Èyí táwa lè kó làwa ń kó yìí. Àwọn bàbá wa náà tọ́lọ́run fi ṣe agbátẹrù, tó fi ṣe alátìlẹ́yìn, Ọlọ́run á dá wọn sí fún wa, àtàwọn tó wà lẹ́wọ̀n tó yẹ kán ti fílẹ̀.
Ọlọ́run, ọmọ Adéyínká kan náà tán ló wà lẹ́wọ̀n, Ọlọ́run á gba gbogbo ògo. So kì í ṣe Sunday Igboho nìkan ni ó gbé Yorùbá Nation sórí. Gbogbo àwọn ọmọ Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá gidi, gbogbo alágbé Yorùbá Nation, tá a sì ń gbàdúrà fún Sunday Igboho, tá a sì ń wish ẹ well, tá à ń wish wọn pé àní bí aláǹkàn tó bá fọ epo tiẹ̀, a máa fọ́ láṣeyọrí ni, pé ẹ fọ ilé àjọ fọ́ láṣeyọrí ni. So lọ́rọ̀ kan, ẹ jọ̀ọ́, ẹ fi àwọn Ìgbò lẹ̀ for now, ẹ fi wọ́n lẹ̀. Ọlọ́run á gbàdúrà, á fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ẹ fi wọ́n lẹ̀ kan já, ẹ má jẹ́ kán lọ́ọ̀rọ̀ Biafra mọ́ ọ̀rọ̀ Yorùbá Nation. Kankan náà ni a fẹ́ gbòmìnira ni, ṣùgbọ́n ọ̀nà táwọn ń gbà ó yàtọ̀ sí ọ̀nà tiyín, ó yàtọ̀ gédégédé, ó yàtọ̀ gan gidi ni. Ẹ mọ́ wàá tún jáde kẹ́ mọ́ fúnra yín sọ pé nǹkan kan náà. À ẹ mọ́ fún àwọn ará bíi ni, ẹ mọ́ fún àwọn tó ti jogun omi tọ́lọ́run ti gbà yín lọ́wọ́ wọn, ẹ má fún wọn ní opportunity láti wá tún wá máa ranjú mọ́ tí ò ṣe o. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni o, abẹ̀yìn ni o. Ọ̀rọ̀ Fúlàní ló jẹ́ kí àwọn ọmọ Yorùbá dìde wípé Yorùbá Nation ti tó. Tí ì bá ṣe bẹ́ẹ̀, a sì dúpẹ́. Gbogbo ìgbésẹ̀ yìí náà la nídìí láti gbé. Ẹ rí wípé wẹ́rẹ́ ló máa bọ́ sí wẹ́rẹ́ tó bá máa ṣẹlẹ̀ tán tí gbogbo, imagine kálá ti ní state police, ta ti operate bí regional government nígbà bíi tAwólọ́wọ̀, ta ní premier, ta ti ní state police ńlẹ̀, ta ti láwọn nǹkan tiwa, ta ti ń dáṣe nǹkan bí ẹni wípé a ti ń operate gẹ́gẹ́ bí Yorùbá empire. Ta bá ti ń operate bẹ́ẹ̀, á tètè ṣeé ṣe tí wọ́n wá fẹ́ kógun ja ìlú kan ní state Yorùbá, state, other states nílẹ̀ Yorùbá, wọ́n máa gbárùkù tí wọ́n need the approval látọ̀dọ̀ federal government. Gbogbo àwọn ọlọ́pàá yẹn, wọ́n máa jọ ṣiṣẹ́ pọ̀ ni, wọ́n á jọ ṣiṣẹ́ pọ̀ ni. Ọlọ́run á fún wa ṣe o, Ọlọ́run á bá wa ṣe o. Eléyìí tá a máa fi kẹ́yìn ẹ̀ ní fídíò kan tí mo jù láìpẹ́ yìí tí ìjọba, ó dà pé èèyàn kan ṣoṣo náà ló dà kó ń ṣiṣẹ́ nínú àwọn senator Nàìjíríà, Ned Nwoko. Àti ẹ̀gbọ́ pé tóun náà fojú àwọn aráàlú tiẹ̀ náà rí bí ṣe ń gbalẹ̀ ní ń gbàyàwó ní ń ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n iṣẹ́ tó ń ṣe ní constituency ẹ̀, ó ń ṣiṣẹ́ takuntakun, pàápàá jùlọ àwọn bills kan tí ó ń gbé dìde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní House of Assembly. Ààrẹ ní iṣẹ́ fọwọ́kùn. Mo mọ̀ pé gbogbo ẹ̀yin landlord ẹ̀ nígbà mo ti rí táwọn landlord ti ń pariwo pé ṣe federal government ló bá wọn ra cement táwọn fi kọ́lé? Ṣé federal government ló bá wọn ṣe? Ẹ a mọ̀ pé Ọlọ́run ló fún yín lórí ọ̀fẹ́ àti kọ́lé. Kò easy ẹ̀ ń bá kọ́lé Nàìjíríà, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa fi ara nira wa lára. Tí wọ́n bá sọ wọ́n ní kẹrin wọn tí ì sọ iye tẹ ẹ federal government kan ló máa sọ iye tẹ máa gbà lọ́wọ́ tenant yín, ṣùgbọ́n káàkiri orílẹ̀-èdè, owó oṣù kan lóníkálùkù ń san. Àsánlẹ̀ yẹn, bí ìgbà tẹ́ ń gbé ẹrù sí èjìká àwọn èèyàn ní. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò rí lé gbé mọ́. Ojoojúmọ́, ọdọọdún lẹ̀ ń fowó kún owó lé. Ẹ bá sì ń fi owó kún owó lé náà tẹ ní kó ní kéèyàn ẹ, ọdọọdún lẹ̀ ń fáwọn èèyàn quit notice, àbí? Ṣùgbọ́n bíjọba bá sọ pé ẹ mọ́ gba àsánlẹ̀ ọdún kan, ọdún 2 mọ́, ẹ mọ́ ṣe lóṣooṣù kan, kò sí tó bá dín bẹ́ẹ̀. The same thing náà ló máa bọ́ sí. Ó kàn jẹ́ pé oṣooṣù ló mọ̀ gbà. Kò sọ̀rọ̀ wípé òun gba àsánlẹ̀. Ìwọ tó ń gba 500K per year fún two bedroom flat ládùúgbò tiẹ̀ lọ́wọ́ tenant tiẹ̀, wọ́n bọ̀ dá sí 12 ní 500,000 rẹ, wọ́n á pín sí 12, 50,000 kan ló bọ́ sí òun, àbí èlò ló bọ́ sí? Àbí 40,000 fóṣù 12, ó sì mọ̀ gbà lóṣooṣù. Torí ẹ ti wá sọ ilé gbígbé di business báyìí, tẹ́ wọ́n fi ara ní àwọn èèyàn. Ẹni tí ò sì tí ì kọ́lé ní akọ́lọ́la. So ìjọba ò sọ pé iye báyìí ni kẹ́ ẹ mọ̀. Ẹ̀yin lẹ kọ́lé yín, ẹ̀yin lẹ mọ̀ bá. Ẹlòmíì gan tí bàbá bàbá ẹ̀ tó jẹ́ pé ṣe ló jogún bá, tí ò ra sìmẹ́ǹtì rí láyé, tó sì jẹ́ pé lé bàbá bàbá ẹ̀ gan tó jogún bá, tán bá pa gbogbo iye tán fi kọ̀pọ̀ láyé ìsìn, bóyá ló pé ₦1,000 tí tán fi kọ́lé tó jogún, tó wá gbé sórí, tó ń gba 500,000 per year, tó ní káwọn èèyàn lọ́mọ mówó ọdún 2, owó ọdún 3. Àwọn ọmọ Ìgbò wọn ti kọ́ wọn lọ́gbọ̀n. Ọmọ Ìgbò ti ṣe fún wọn dáadáa. Ọmọ Ìgbò wọn á fowó ọdún 5, wọn á fi tù wọn lójú. Tó bá ti gbowó ọdún 5, ó lè lọ́dún 10 ń bẹ̀, kò ní sanwó mi mọ́. Ẹ wà mọ́ para kóòtù, ẹ mọ́ para ilé ẹjọ́. Wọ́n ti gbọ́n. Ọmọ Ìgbò ti ṣe fún wọn dáadáa. La ṣe ń sọ fún wa wípé ẹ jẹ́ ká ranra wa lọ́wọ́. Kò sí láríjà. Wọ́n bá bọ́ pín 500 tó yẹ kó gbà fún one year gẹ́gẹ́ bí landlord, tó bá pín sí 12, Tó ń gba 40,000, tí irú tenant yẹn bá wá lóṣooṣù, tí irú tenant yẹn bá wá jẹ́ lówó ilé, á jẹ́ wípé ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Àti wípé ń sìn gan, ẹ̀yìn tenant ni òfin gbèsè jù. Bẹ́ẹ̀ bá rí gbogbo ìjà tó ń wáyé láàrin tenant àti onílé, landlord, tẹ́ ẹ bá dé àwọn ilé ẹjọ́ káàkiri tán ti ń dá, ẹ̀yìn tenant ní wọ́n máa ń gbèsè jù. Kí onílé tó lé tenant jáde successfully lẹ́kọ̀ọ́ báyìí, á ṣe báyìí toró nǹkan ó máa mọ̀ọ́mọ̀ fẹ́ kó gbé lọ ilé ẹjọ́ ni, kó lè gùn, kẹ́ lè fagùn, kẹ́ lè fa tó ra wọn. Ẹ bá sì ti lọ ilé ẹjọ́ títí tí adájọ́ ó fi dájọ́ tán, wọ́n mọ̀ sún, wọ́n mọ̀ sún. Ẹjọ́ sì rèé Nàìjíríà, ó lé wọ́n ń dájọ́ sẹ́jọ́. Ọjọ́ tẹ́ ẹ bá tó parí ẹ̀ náà ni. Àwọn Yíbò yẹn tiẹ̀ like kó wọ́n gbé wọn lọ court lórí ọ̀rọ̀ lé, wọ́n like ẹ̀ gan. So àwọn ọmọ Yíbò ló ń kọ́ àwọn náà ń fún àwọn landlord lẹ́kọ̀ọ́ báyìí. Kí là ń para wa sí? Kí là ń ṣe? Ilé gbígbé wà fún ká fi dáàbò bora wa ni, ká fi bora wa láṣìírí. Ẹ ti wá sọ di business. Èèyàn lè sọ di business, kò sí tó bad ńbẹ̀, ṣùgbọ́n àwọn kan wọ́n ti sọ di wípé àwọn ọmọ tí bàbá ń lé bí gan ò ṣiṣẹ́, ilé yẹn ni ó ń gbọ́ gbogbo bùkátà. Ọmọ ti yàyàkuyà, ìkan ń ṣàgbèrò, ìkan ń ṣe kọ̀ǹdọ́tọ̀, àwọn obìnrin wọ́n ń ṣe olóṣó, ṣùgbọ́n wọ́n ń dúró de ọdọọdún, ìparí ọdún tí bàbá wọn máa gbowó lọ́wọ́ gbogbo tenant. Wọn àjọ wá pín, wọn àmọ́ bọ́ ṣe máa ṣe. Kì í sì tóṣù kan tó fi wọ́n náwó nǹkan, kì í tóṣù kan. Àmọ́ wọn dáadáa, wọ́n pọ̀ ń kẹjà yẹn dáadáa. So tí òfin ìjọba bá dé, bá ṣe ń ṣe ń lu ìrẹ́ ọdọọdọ, ẹ lọ bèèrè iye tó ń san nílé per month ní US, ẹ bèèrè iye tó ń san ní ilé per month ní UK. Ó tún depend lórí àdúgbò. Wá béèrè iye táwa ń san lórí ilé, ṣùgbọ́n a má fi ilé Nàìjíríà wé ilé ìlú òyìnbó. Ó lè mọ yà yín lẹ́nu o. Tẹ́ ẹ bá ń gbọ́ pé bàbá à ń san, ẹlòmíì san 400, ó kéré jù, ẹlòmíì san 500, ẹlòmíì san 1,200 ló iye owó tán ná lu wọn. Ìmájì ká tiẹ̀ wàá mú pé èèyàn san 500, ẹ bá ń ṣẹ́ ₦500 sí náírà, I mean €500, ẹ bá mi ṣẹ́ €500 sí náírà, èló ló jẹ́? Bíi 850 lóṣù, bíi 850K lóṣù. Ṣùgbọ́n kò sí gbogbo nǹkan ìgbàlódé ló máa wà nínú irú ilé yẹn. Gbogbo nǹkan ìgbàlódé pátápátá ló máa wà ń bẹ̀. 24/7 sí níná, omi 24/7 ní. Kì í ṣe lè tó tún rè mọ́ gbẹ́ bọ́ọ̀hù, tó rè mọ́ gbẹ́ kànga tí ó wà mọ́ pọ́n, tómi rẹ̀ ó mọ́ pọ́n. 1,500 per month, iye owó tẹ̀yìn san ní US ní àbí? Ẹ bá ń ṣẹ́ ₦1,500 per ₦1,500, $1,500, ẹ bá mi ṣẹ́ sí náírà nsìn. Ìbọn ní náírà náà ti ń gapá. Ẹ bá wa ṣẹ́ ní iye tó ń ṣẹ́ lónìí. At least wọ́n sì ń ṣẹ́ ń dẹ́ kínní, ó sì wà ní 1,500 níye tí náírà, tí dọ́là kan jẹ́ sí náírà báyìí. So over 1 million, one point something million lẹ́lòmíì san lóṣù, ṣùgbọ́n a lè fi wéra wọn. Tòun tá à ń sọ gangan ni wípé ìlú òyìnbó gan, oṣooṣù náà ń gba owó lé ilé. Tẹ wá fẹ́ tẹ fẹ́ fi àwọn èèyàn pa sí Nàìjíríà. Ẹlòmíì tó ń san single room níbi tó ti ń san bóyá bíi 180K per year, ẹ sì divide ẹ by 12, ẹ sì mọ gbà lọ́wọ́ ẹ̀ lóṣooṣù. Ah ah, kí ló dé? Ẹ sì mọ gbà lọ́wọ́ ẹ̀ lóṣooṣù. Ó kàn jẹ́ wípé ẹ n tó tún wà ń bẹ̀ náà, àwọn kan wà kán sọ di tọ́rọ́, yóò tún jẹ́wọ́ lé, torí bó ṣe wà ń líkì ló wà ń gbàǹjà. Àwọn kan wà ní àwọn tenant yẹn, kán sọ di tọ́rọ́ báyìí, yóò tún in fact kán gé wẹ́lẹ́wẹ́lẹ́ pé kọ́ mọ́ san ní ọ̀sọ̀ọ̀sẹ̀ gan, kó lè bá àrọ́ lọ́rùn, yóò jẹ, ó lè jẹ tóṣù 6 lẹ̀. So gbogbo àwọn kinní náà ni àjọgbéyẹ̀wò. Ṣùgbọ́n tíjọba bá jáde tán, bá ṣe òfin pé bí òfin ṣe fẹ́ rí rèé, kò sí ní tá a ṣe sí. Ó kàn jẹ́ pé tán bá ṣòfin Nàìjíríà, ta ló fẹ́ gbófin ró? A tún wá padà sọ́dọ̀ àwọn ọlọ́pàá tó ráwọn gangan la gbófin ró. Àwọn iṣẹ́ tó yẹ kọ́lọ́pàá máa ṣe nìyẹn. Ọlọ́run á bá wa tún àwọn ọlọ́pàá wa ṣe. Ìyà ń jẹ ọlọ́pàá o.
Gbogbo school tán kọ́ pátápátá fún school àwọn ọlọ́pàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn ò rí school wọn lọ. School ọlọ́pàá, school àwọn ọmọ ọlọ́pàá, ọ̀pọ̀lọpọ̀ wọn ò rí school wọn lè fọmọ wọn sí school ọlọ́pàá. Mo ti gbọ́ pé kan náà àwọn ọlọ́pàá yẹn náà, ó tún jẹ gbèsè owó school tán fi lé ọmọ ìkúrò school ọlọ́pàá tíjọba dálẹ̀ fún àwọn ọmọ ọlọ́pàá. Tẹ bá rí ilé tán ń gbé, àwọn barracks wọn ò tiẹ̀ ṣe é wọ̀. Barracks wọn ò ṣe é wọ̀ rárá rárá. Ẹ lọ wo barracks wọn ní ibi breweries ń bẹ̀ yẹn, kò ṣe é wọ̀, kò ṣe é wọ̀ rárá rárá. Barracks wọn ò ṣe é wọ̀, ìyà ń jẹ wọ́n. So n tó ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ ọlọ́pàá máa ṣìwàwù nìyẹn o, tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá máa ṣìwàwù. Wọ́n dá ọlọ́pàá láti máa gba rìbá, wọ́n dá ọlọ́pàá sílẹ̀ pé fún profit making, láti máa ṣòwò, máa fi gbowó wọlé. Ọlọ́pàá ò wà, wọ́n ti sọ ọlọ́pàá di ṣọ́ọ̀bù tó ti ń tajà, tó ti ń rà. Tíjọba dá ọlọ́pàá alẹ́ fún nìyẹn, ẹ lọ dáàbò bòlú, bẹ́ẹ̀ sì mọ́ gbowó oṣù, ọwọ́ wa ló wà. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá gan wá ń powó wọlé fúnjọba báyìí tó ti ní target láì ṣe báǹkì. So Ọlọ́run ni ó bá wa wọnú àwọn ọlọ́pàá yìí. Ṣùgbọ́n a dúpẹ́ fún ìgbésẹ̀ tán gbé ní last ìwọ́de o. Ọlọ́run á jẹ́ kó máa rí báyìí lọ o. Bóyá lọ́jọ́ kan àwọn èèyàn gan á dìídì wá ṣe ìwọ́de, wọ́n á dìídì ṣe protest láti gbèsè ọlọ́pàá lẹ́yìn, torí wọ́n láǹfààní àti ṣe protest, wọ́n láǹfààní àti dáṣẹ́ sílẹ̀. Ṣùgbọ́n ọjọ́ kan tírú ẹ̀ bá ṣẹlẹ̀, bá wá bóyá ọlọ́pàá tún wá ní bóyá wọ́n á fìbọn lé àwọn ọmọ Nàìjíríà wọlé ni pé ta ló rán yín iṣẹ́, àbí tí gbogbo wa bá gbé placard jáde pé ó yá, ẹ tún ọlọ́pàá ṣe, ẹ increase salary wọn, ẹ kinní kan kinní kan, bóyá àwọn ọlọ́pàá tún wá fìbọn lé àwọn èèyàn wọlé, bóyá àwọn ọlọ́pàá máa tún wá fìbọn torí ìjà wọn náà ń jà. Ṣùgbọ́n ṣéjà àwọn gan ṣe é gbèsà fúnra wọn náà sọ ibi tí wọ́n máa fokùn sí lọ́rùn ara wọn. Torí tí ọlọ́pàá bá bẹ̀rẹ̀ sí ní ṣe déédéé fún aráàlú, ẹ máa rí pé ẹ̀rù máa máa ba àwọn wèrè tó ń pera wọn lọ́lọ́jẹ̀lú yẹn. Ẹ̀rù máa máa bà wọ́n, ẹ̀rù máa máa bà wọ́n. Ó dáa, gbogbo ẹ̀yin tẹ́ bá mi ṣètò lẹ́nìí, ẹ mo rí àwọn tó wà lórí YouTube. Ẹ̀yin tẹ́ wà lórí, tẹ́ bá fẹ́ tẹ̀lé wa lórí YouTube náà, Ọ̀gbẹ́ni Bobby là ń jẹ́ ń bẹ̀, kò ní ṣìnà, kò le rárá. Ẹ kàn search fún Ọ̀gbẹ́ni Bobby, ẹ pàdé wa, ẹ pàdé wa. Bí ó bá sì jórí Facebook náà lẹ́fẹ́, ẹ àwa là ń jẹ́ Ọ̀gbẹ́ni Bobby tẹ́lẹ̀, tá a ti di ọmọ Yorùbá àtàtà báyìí. Ṣùgbọ́n ní backup page tá a pè ní Ọ̀gbẹ́ni Bobby backup page, ìyẹn náà ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Lórí ti monetization tá a ṣe, màá kí ẹ̀yin tèmi sí o. Lórí ìtọ̀rọ̀ monetization fún Facebook, ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Mo ti rí àwọn èèyàn kan tó ti send fídíò sí mi, wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Ìyẹn fídíò bá ṣe bọ́ ṣe ń gé fídíò àti kọ́ wọn, mo dẹ̀ rí i pé wọ́n improve dáadáa. Ẹ mọ̀ ṣe, èmi náà ń ṣètò bá a ṣe máa ní group sílẹ̀ fáwọn tó jẹ́ wípé wọ́n níṣẹ́ ṣe gidi ni o, àwọn tó wà serious minded. Tá a bá ti ní group, ó lè jórí WhatsApp, ó lè jórí Telegram láti máa ṣe. Máa make sure pé at least àwọ̀ ó kéré ju àwọ̀ 10,000 tó bá ṣe lè gbà, tó bá sì jẹ́ 1,000 náà láti bẹ̀rẹ̀ òdà, torí WhatsApp yẹn ló wu èmi lò. Ṣùgbọ́n èrò èèyàn ò lè gba èrò púpọ̀ sórí group lórí WhatsApp. So that nǹkan ẹyọ kan tá a máa ṣe ń bẹ̀ ni wípé ẹ lọ mọ́ follow ara yín. Ìwọ tó o bá ti lè gbọ́rọ̀ sí mi lẹ́nu, kò ní ìdí kò join yẹn. Máa pe ìpè yẹn láìpẹ́ ẹ, ṣùgbọ́n ẹ ṣá lọ mọ bó ṣe ń gé fídíò náà. Ẹ bá ti mọ bó ṣe ń gé fídíò, gbogbo yòókù àní mọ sí níta gbangba. Àwa náà ní club wa tá a máa jọ wà pọ̀. Mo ti ní WhatsApp number kan gbà kan, ṣùgbọ́n tó jẹ́ kí n close ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nǹkan míì tá a fi dá group yẹn sílẹ̀ náà máa ń gbé wá síbẹ̀. Ẹ̀ka wọn ké míì tí ò bá tí kí ọ láàárọ̀, kí wọn náà dá lóhùn báyìí, kò tí gbádùn ọjọ́ yẹn. Kò dẹ̀ ń ṣe torí ẹ̀ la ṣe dálẹ̀, kò ní ìdí à ń kíra wa. Business ló wà fún serious minded people. Ok, another kìíní láàrin gbogbo wa náà ní gbígbà tá a bá ń kájọ bẹ́ẹ̀ la ṣe máa ṣe. Ẹni tí ní page, ó yá, gbogbo yín pátápátá, ẹ lọ follow ẹ báyìí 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 báyìí. Fídíò tẹ bá lè wò ń bẹ̀, ẹ lọ wò, ẹ lọ wò, wàá dẹ̀ gbọ́, wàá dẹ̀ ṣe. Ọjọ́ tí wọn náà bá máa kájọ tiẹ̀, tó bá ti ní page tiẹ̀, bá ṣe máa ṣe fún wọn náà ń bẹ̀ nìyẹn. So á jẹ́ bí club tá ti ràn ra wa lọ́wọ́, kò ní jẹ́ ibi yìí tí a kàn ti ń rọ́lura wa. Ọjà òyìnbó níbí, àmójú ara wa ń bẹ̀ yẹn dáadáa. A dẹ̀ máa gbéra wa sókè, so that gbogbo pé òun wá followers, o fẹ́ grow page ẹ, òun wá views, kò ní níṣòro fún ẹ tó bá ti wà ní club yẹn. A sì sanwó, ọ̀fẹ́ ni, ṣùgbọ́n a máa ràn ara wa lọ́wọ́. Bẹ́ẹ̀ náà sì lẹ́yìn tá a bá tún ti ń bá ṣe ràn ara lọ́wọ́ lórí Facebook, látún máa ràn ara wa lọ́wọ́ lórí YouTube. Bá ṣe máa ṣe nìyẹn. Tó bá yá náà, bóyá a ṣe ti TikTok. So a ní ní wàhálà èrò rárá rárá.
Sórí béèyàn bá rẹ́ni bálà, ọmọ ya ọ̀là ìpẹ́ rárá. Àìrẹ́ni bálà ló máa ń jẹ́ kí kọ́là fà bí ìgbín. Ó bá ti mọ ohun tó fẹ́ ṣe, tó èèyàn kan tó lè mentor ẹ, tó lè wà ń bẹ̀ fún ọ, wàá tètè rọ́nà lọ. So bẹ́ẹ̀ ní bá mi ṣètò Fagoroye, mò ń rí kàbáyì náà, Fagoroye Ọmọláàd Akínjẹwé, yọ̀ọ̀dà fún yín. TK Mọ́tọ́lání Martins, ah, wọ́n tiẹ̀ ti kí mi sẹ́yìn dáadáa, mo kí yín o. Facebook ti gbé gbogbo orúkọ àwọn èèyàn lọ, ṣùgbọ́n àwọn tó bá ṣẹ̀ ń wá ń sìn, màá máa kí wọn. Ọlájàlá, brọ́dà mi, bó ní US ṣòtútù ò sí mọ́ púpọ̀. Mo rẹ́ni kejì oníkẹ́pọ̀, ọjọ́ tá a ṣe ara wọn tí wọ́n fẹ́ ká ṣe Facebook monetization rí o. Ọjọ́ tá a ṣe training, mi ò rí yín o. Mo rẹ́ni kejì oníkẹ́pọ̀, mi ò rí yín o. Ẹ̀yin lẹ́dẹ̀ arẹwà lára àwọn tó ń send personal message sí mi kí n jọ kí n kọ́ mi rí yín lọ́jọ́ tá a ṣe kíníyàn. Mi ìmọ̀ bóyá ẹ wà ń bẹ̀ o. Ṣé ẹ wà ń bẹ̀ ọjọ́ tá a ṣe training monetization? Ṣé ẹ wà ń bẹ̀? So fídíò àti mọ fídíò gé yẹn ló ṣe kókó. Ṣé ẹ rí ìyókù àti grow page, ẹ fi yẹn lẹ̀ fún mi. Seriousness yín mo ṣàfẹ́ rí. Fídíò tẹ́ bá gé, ẹ lọ mú nọ́mbà yẹn lórí Ọ̀gbẹ́ni Bobby Backup page. Ẹni tí ó bá ti follow wa, kó lọ follow wa. Mo ti fi WhatsApp nọ́mbà mi sínú post tí mo ṣe níjẹta wípé fídíò tẹ́ bá ti gé, ẹ send ẹ sórí WhatsApp yẹn. Ẹ bá ti send ẹ síbẹ̀, ibi tó bá kù sí, àtúnkọ́ra wa. Tẹ́ bá ti wá mọ̀ gé tán, á wá bẹ̀rẹ̀ lórí page. Ẹ fi yẹn lẹ̀, láàrin oṣù 2 sí 3, ẹ̀yin náà rí ibi tẹ́ ẹ bá sì ti bá monetization, á tún wá admin fún yín. Ṣùgbọ́n ẹni tá a bá kọ́ tí ó sì gbẹ̀kọ́, tí ó jẹ́ wípé ká tó ó ti ṣípá ká tó gbé ẹ, òun ni a máa ṣe gbogbo yẹn fún o. Wọ́n tó bá sí lára wa, bó pè mí jù bẹ́ẹ̀ lọ, ẹ òun wá admin, òun ò ní dáhùn o. Mọ́ sì wá gbé profile dọ́dọ̀ mi o. Ọ̀pọ̀lọpọ̀ yín, profile ẹ ló ń build. Ẹ mo ti turn ẹ̀ sí page. Ẹ wò lè turn profile ẹ̀ sí page láíláí. Mo ti ṣàlàyé kínní tipẹ́tipẹ́. Ó kàn lè jọ page ni. Kò sí bí profile ẹ ṣe lè jọ page. Even kó turn ẹ̀ sí, kó turn professional mode, kó turn ẹ̀ on, kò sí bó ṣe lè di page. Lóòótọ́, followers ló máa máa rí o, ṣùgbọ́n kò lè di page. O ò lè transfer, o ò lè wọn, kò sẹ́ni tó lè ṣe admin ẹ lórí profile. O ò lè transfer administrative power náà ni o ò lè transfer fún yàn lórí profile. Orí page ló ti lè ṣe. So lọ sí proper page. Ìwọ tó bá dẹ̀ ní problem láti ṣí page, mo ti ṣàlàyé lánàá bí bó ṣe lè ṣe. Tí Facebook bá ti sọ pé page tó ṣí ti pọ̀ jù, ajẹ́pọ̀ ti ṣí page kan tẹ́lẹ̀ nìyẹn. Lọ wá kan nínú page tó ti ṣí tẹ́lẹ̀ kó máa lò. Ṣùgbọ́n tó bá yẹ kó o tí ì ṣí page tẹ́lẹ̀ tí Facebook ń sọ bẹ́ẹ̀, ìwọ kan shake fóònù ẹ. Tó bá ti shake ẹ̀, á gbé report bí bó ṣe lè report fún Facebook jáde. Wá wá send the problem yẹn, wá report problem yẹn fún wọn, wọ́n dẹ̀ máa ṣe, wọ́n máa ṣe. So kò ní jù báyìí lọ lé ní o. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi ṣètò, mò ń dárúkọ yín lọ lẹ́ẹ̀kan. Ọlájàlá, but work is not stable in Nigeria to pay every month. Work is stable láti pay every month, ṣùgbọ́n ebi work tí ibo náà ti wá ń rí ìṣàjọ ṣé ibi tí work ò ti stable tí wọ́n sì ní kán máa wá sanwó ọdún kan. Òkè ń tẹ́ mí ní pé àǹfààní ni fún àwọn tenant láti fi rí kówó jọ, ṣùgbọ́n náà àwọn tenant ń dùn pé yẹn pé àwọn pé kàkà táwọn máa fi rí bọ́fẹ́lì àní bọ́fẹ́ lómi lọ́dún 2 ẹ kó fi kó 500K jọ Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí, kò lè rí 50K kó jọ, kò ní rí 50K kó jọ. Ó kàn jẹ́ pé ìjà ó pọ̀ oṣooṣù. Ìjà tó yẹ kán máa mú lọ́dọọdún, oṣooṣù náà máa mú jà láàrin landlord àti tenant. Ó wá ṣe gbà náà láṣẹ ṣe kíjọba ṣe òfin rẹ̀, ṣùgbọ́n ta ni ó fi ìdí òfin gan múlẹ̀? Olùtì, mo kí yín o. Ó dáa, kò ní jù báyìí lọ. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ sí. God will bless you, my dear brother. Amen. God will bless you too. Jẹ́ àwọn bóyá mo lè scroll kí n dárúkọ àwọn èèyàn. Mọ̀dínà Jùmọ̀kẹ́ Púpọ̀lá, mo kí yín o. Fàṣàkín Fúnkẹ́ Akínbọ̀bọ́lá, Felix, God bless you. Kamarudin Ali, Rafiu Sefiu, Ọlá Àjàlá, Taiwo Taiwo Mujidat, Galloway Morrison, God bless you. Tatuni Ẹ̀rín Ẹ̀rín Mòjé mo Ọmọsájà Àbọ̀mọ́sájà TV, Debbie Oyetola, God bless you. Títí dìgbà míì tá a tún fi tún bára wa sọ̀rọ̀, ẹ jẹ́ á mọ́ gbàdúrà fáwọn ọlọ́pàá wa o, kọ́lọ́ ń ṣàánú wọn. 1.5 million after 30 years of service ní Nàìjíríà, kí ni 1.5 million fẹ́ dà? Kò ra block, kò kọ́lé, kò ra sìmẹ́ǹtì. Èló náà ta sìmẹ́ǹtì Nàìjíríà sí? Káwòye tí 1.5 million lè dà.
Olùtí, greeting from Newark, New Jersey. Àbí? God bless you. Bó ní Newark, ṣé Newark lẹ́ máa ń pè é? Lọ́rọ̀ oríṣiríṣi, New York wà, Newark wà, New Jersey wà. Gbogbo bẹ́ẹ̀ bá ṣàṣe ń pè é. Ẹ kórè oko délé o, àwa náà kórè oko délé. Mi ò ní wá yín tì lórí ìkànnì yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá bá mi share program yìí, inú mi ò dùn sí yín. Ẹ bá mi tẹ share o. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ lè fún one star náà, ẹ fún one star. Gbogbo bàtà wa tún bẹ̀rẹ̀ giveaway, á tún fáwọn èèyàn náà ni. Ìyá Ọmọtọ́lání Martins, ṣẹ́wà okay? Eyes you, God bless you all. Ẹ̀yin tí lórí YouTube, I love you all. Ẹ̀yin tí Facebook náà, I love you all. Ẹ máa bá wa pín program wa, ká dẹ̀ máa gbára wa yànjú. Gbogbo ohun tẹ́ bá fẹ́ bá mi sọ, ẹ kọ sábẹ́ comment section. Ẹ má gbàgbé, ẹ bá wa sọ fún bàbá wa Sunday Igboho, Mr. Ọlájàlá, ẹ sọ fún Sunday Igboho kan yọ̀rọ̀ sọ o, kan yọ̀rọ̀ sọ o, kan fi ọ̀rọ̀ Biafra lẹ̀ o, kan fi ọ̀rọ̀ Biafra. Wọ́n ní, "How much is political get after 80 years?" Òun náà láti sọ fún yín yẹn. Àwọn politician àti mú ti governor ń gba 30 million per year lọ́dọọdún. Ìyẹn former governor ní o, tó bá ti kúrò lórí oyè, á gba 30 million. Irú bàbá wa, ọdún wo ni bàbá wa kìíní ti kúrò lórí oyè ńsìn? Babátúndé BRF Ambode àtààrẹ, bá ààrẹ ṣe ń gbowó nísìn, tó ń gbowó ààrẹ gẹ́gẹ́ bí president, ààrẹ ó tún ń gba owó gẹ́gẹ́ bí former governor. Ẹ rí wípé àwọn ará bí ò lè change. Ìtumọ̀ ẹ̀ nìyẹn o. 30 30 million ní Tinubu ń gbà every year as governor, as former governor. Yóò sì tún mọ gbowó ààrẹ tó wà ń bẹ́ẹ̀ sí, owó tí ò lẹ́tọ̀ọ́. Àbí olóṣèlú náà sálà wọn náà àti gómìnà àti ẹ̀mọye tí senator ń gbà, bóyá àwọn náà máa ń gba pension, ṣùgbọ́n àwọn yẹn wọ́n ti gba pension wọn kan tó kúrò lórí oyè. Ah, 50 million every month, 50 million senator. Ah, ẹ wá sọ pé allocation ò lè dúró ní state tó ń fowó allocation yín ṣe rèé. Lẹ́yìn ìgbà tó bá ti sanwó owó àwọn òṣìṣẹ́ ìjọba àti state level àti ní federal level, Ọlọ́run ló mọ iye tí president ń gbà gan as pension, gratuity, Ọlọ́run ló mọ̀. A tún máa ṣiṣẹ́ lórí ìyẹn náà. Ṣùgbọ́n tí gómìnà, táwọn governors fi lè máa gba 30 million per year, ẹ bá mi pín 30 million sí times divided by 12, tí ìgbà tó ń gba bóyá bíi 2.5 million per àbí 3 million, kò pé 3 million, bíi 2.6 àbí 2.5, káṣá ní 2.5, 2.5, 2.5 million every month ní gómìnà tó ti ṣe former governor ló ń gba every month. Ṣùgbọ́n tí ọlọ́pàá bá sà fún 35 years, á gba 1.5, owó àmúrelé, owó àmúrelé. Ẹ wá ní kán orí ọlọ́pàá mọ́ dàrú, kò ní ẹ wá ní kí ọlọ́pàá mọ́ ṣiṣẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ yóò dáa fún yín, Mr. Alájàlá. Àwọn ọlọ́pàá náà ló sì ń dáàbò bo àwọn olè tó ń fìyà jẹ ọlọ́pàá. Àwọn ọlọ́pàá náà ti ń gbọ̀n, orí wọn á pé, wọ́n á mọ̀ wípé kì í ṣe aráàlú lọ̀tá wọn, àwọn olóṣèlú lọ̀tá ọlọ́pàá. Olóṣèlú ní ọ̀tá ọlọ́pàá, kì í ṣe aráàlú. Torí bẹ́ẹ̀ bá rí, olóṣèlú ló ń ṣe agbátẹrù fún jàǹdùkú, olóṣèlú ló ń ṣe agbátẹrù fún gbogbo àwọn wọ́n ń jiyàn gbé, wọ́n ń ṣe gbogbo kìíní, olóṣèlú ló wà lẹ́yìn wọn. Olóṣèlú, olówó, àwọn náà rówó fi gbilẹ̀ tí ò da. Àwọn ni àwọn náà rówó fi gbilẹ̀ tí ò da. So nígbà tí former governor bá ń gba 2.5 million every month owó pension, kò mọ gratuity o, àmọ́ ìtàn tí ẹ máa gbà ń gratuity, torí owó ẹ̀kan ní gratuity, ó yàtọ̀ sí pension. Ntójú àwọn pensioner rí Nàìjíríà. Ẹ wò ó, láti parí ètò. It is well. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, ìwọ̀nba tá a bá sọ náà, kọ́lọ́n jẹ́ ká rí múlò, kórí àwọn ọlọ́pàá pé, torí bóyá next time tá a bá tún máa ṣèwọ́de, bóyá wọ́n máa, bóyá jollof rice, bóyá wọ́n máa Mr Biggs náà máa package fáwọn èèyàn, kò ní jẹ́ pure water àti kò ní jẹ́ bottle water àti kinní nìkan àti biscuit. Wọ́n máa tẹ́ àwọn èèyàn sí rẹpẹtẹ wípé, "Ah, ẹ ṣe, ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣèwọ́de, inú wa dùn." Àti ń bọ̀ ń bẹ̀, ibì kan náà láti máa bẹ̀rẹ̀. At least wọ́n pín bottle water, wọ́n dẹ̀ pín biscuit, ibì kan láti máa bẹ̀rẹ̀. Tó bá yá gan, wọ́n máa sún federal government pé àwọn tó ń ṣe protest yìí, ẹ̀yin ọlọ́pàá yìí, a ní kẹ́ lé wọn, a ní kẹ́ mú wọn, a ní kẹ́ arrest wọn, tiẹ̀ ní dáhùn.
Wọ́n lẹ́tọ̀ọ́ wọn ni. Wọn ò mágbára tán ní ni. Ọlọ́pàá ò mágbára tí wọ́n ní. Wọn ò mọ agbára tí wọ́n ní. Olóṣèlú ò ń ṣọ̀gá ọlọ́pàá. Ọ̀dẹ̀ ni wọ́n, ọ̀dẹ̀. Olóṣèlú wọn kì í ṣe ọ̀gá ọlọ́pàá. Three arms of government la ní: executive, a ní legislative, a ní executive, a dẹ̀ tún ní kí ni kẹta náà? Legislative, executive àti judiciary. Arms of government mẹ́ta tó wà nìyẹn: legislative, judiciary àti executive. Executive, abẹ́ executive làwọn ọlọ́pàá wà. Àwọn gangan ni agbófinró. A ní amòfin, a ní aṣòfin, a ní agbófinró. Ìyẹn ní Yorùbá. Aṣòfin làwọn legislative, àwọn yẹn ni senators, àwọn yẹn ni House of Rep ti state àti ti Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀. Gbogbo àwọn yẹn ló wà lábẹ́, àti gbogbo àwọn yẹn ló ń ṣòfin ìlú, náà ń kọ constitution, náà ń kọ gbogbo sections of laws, gbogbo àbádòfin wa, àwọn yẹn ni. So àtúnwá ní judiciary, àwọn yẹn ni amòfin. Aṣòfin la sọ lẹ́ẹ̀kan yẹn, legislative. Àwọn amòfin, àwọn tó lè interpret òfin, tán mọ òfin. Aṣòfin yàtọ̀ sí amọ̀ òfin. Judiciary ò kí ń kọ òfin. Àwọn yẹn ló máa judiciary máa interpret, àwọn náà máa wà ní court. Legislative, àwọn legislators wa, senators, House of Rep members, àwọn yẹn ò kí ń lọ sí ilé ẹjọ́ láti lọ dájọ́. Àwọn máa kọ òfin, wọ́n máa yẹ̀wò fínífíní. Ẹ jẹ́ á ṣe báyìí, section kìíní kan of section kìíní kan ó sọ pé kìíní kan. Ìyẹn àwọn legislative nìyẹn, àwọn aṣòfin. Ẹ ti ń gbọ́gbọ́n gbọ́ class. Aṣòfin làwọn legislative, amòfin làwọn judiciary. Àwọn yẹn mọ òfin, gbogbo òfin tí legislature tán kọ, táwọn legislative arm kọ, àwọn yẹn mọ̀. Àwọn náà lè interpret ẹ̀ pé báyìí báyìí, tí condition kan bá wà báyìí, ohun tó ṣẹlẹ̀ nígbà tí Tinubu àti Atiku àti Obi tán sọ pé kò win ní Àbújá, kìnìkan kìnìkan. Àwọn nígbà tán gbé lọ́dọ̀ àwọn senators àtàwọn House of Rep, wọ́n ní àwọn ti kọ òfin tàwọn, àwọn judiciary náà máa interpret ẹ̀. Wọ́n dẹ̀ pàpà gbé lọ sí Supreme. Àwọn yẹn ni judiciary, àwọn amòfin. Wọ́n dẹ̀ wò báyìí pé ní condition báyìí, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ presidential aspirant yìí, kò sí èyí tó win ní Àbújá nù wọn, ṣùgbọ́n báyìí kásá báyìí káwòdì, wọ́n wá interpret ẹ̀ tó jẹ́ pé àwọn tó kọ́ gan-an yóò yà wọ́n lẹ́nu. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni àwọn executives. Ìyẹn gangan ni Tinubu ló jó lórí wọn. Òun ni president, ààrẹ máa ń jó lórí. Ẹ̀yin ni agbófinró. So ibi tí ọwọ́ Tinubu mọ, ibi tí agbára ẹ̀ mọ, bó ṣe jẹ́ olórí ìlú tó nìyẹn. Agbófinró, òun ló lórí ọlọ́pàá, òun ló lórí àwọn army, òun ni chief and commander. Ṣùgbọ́n àwọn amòfin, àwọn aṣòfin kátẹ́ ọkọ̀ sọ̀rọ̀, àwọn aṣòfin lè yọ. So tó bá fẹ́ impeach president nísìn, táwọn aṣòfin bá kóra wọn jọ, tán dìbò láàrin ara wọn, táwọn tó ní kan yọ pọ̀ ju àwọn tó ní kan má yọ lọ, Tinubu lọ nìyẹn. So limitation of power wà ní federalism. Ó lọ nìyẹn. Orí executive nìkan ló ti ní kinní. Nígbà tí àwọn yẹn náà bá dẹ̀ ṣe tán, wá ń fà á fà á fà á tán, ń fà á fà á fà á, ẹjọ́ bá dẹ̀ ọ̀rọ̀ court. Àwọn judiciary náà, agbára dọ́wọ́ wọn. Agbára bá dọ́wọ́ judiciary náà, wọ́n lè yọ wọn ní Supreme Court tó ga jù, ilé ẹjọ́ tó ga jù, tó bá ní kí Tinubu kó ń bẹ̀lẹ̀ ní, ó kó ń bẹ̀ nìyẹn. So wọ́n pín agbára sí mẹ́ta ni. Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí. Wọ́n pín agbára sí mẹ́ta ní Nàìjíríà ni. So bọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Abẹ́ ẹ̀ ni àwọn agbófinró wà, lára wọn ni àwọn army, lára wọn ni àwọn ọlọ́pàá. Àmọ́ tí ẹ ti dágbére ètò, àmọ́ sọ lọ́jọ́ mi tá àmọ́ fi dára wa lẹ́kọ̀ọ́. Oníyàn sí ọlọ́bẹ̀ sí ọ̀tá ìfẹ́jẹ́ náà àpò ìbínú. Ẹ̀yin tí YouTube, God bless you. Ẹ̀yin tí Facebook, God bless you. I see you some other time. I love you all. My name is Bobby. A wà lórí Ọ̀gbẹ́ni Bobby lórí YouTube, a wà lórí Ọ̀gbẹ́ni Bobby backup page lórí Facebook, a tún wà lórí Ọmọ Yorùbá Àtàtà. Àwa náà ni mẹ́ta lọ́kan náà ni. Yóò dáa fún gbogbo wa.